Ọ̀pọ̀ àwọn ará ìlú Ọ̀yọ́, Ọ̀yọ́ Aláàfin Òjó Pàṣẹkẹrẹ ọmọ Àtìbà, nínú wọn ò mà dùn, nínú ń bí gidigidi sí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá tó jẹ́ olórí ọmọ ogun gbogbo ilẹ̀ Yorùbá, ìyún Ààrẹ Gani Abiodun Ige Adams, lórí ọ̀rọ̀ tí wọ́n ní bàbá náà tó sọ ní ọ̀sẹ̀ tó kọjá ní ààfin Àrólé Oòduà, ìyún Ọ̀ọ̀nìrìṣà Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀, Ọba Babátúndé Ẹniìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì, tí wọ́n sì ní àwọn kò gba irú nǹkan tí Gani Adams tó lọ ń sọ náà, bó tiẹ̀ jẹ́ pé bó ṣe yẹ kó rí nìyẹn, ṣùgbọ́n kì í ṣe lásìkò tí ọ̀rọ̀ ń gbóná láàrin Ọ̀ọ̀ni àti Aláàfin Ọ̀yọ́, Ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé Ọ̀wọ́adé àkọ́kọ́ ìyẹn ló yẹ kí Ààrẹ Gani Adams kó lọ sọ irú ọ̀rọ̀ tí ó sọ náà. Ǹjẹ́ irú ọ̀rọ̀ wo ni Ààrẹ Gani Adams sọ tó ń bí àwọn aráàlú Ọ̀yọ́ kan nínú? Ó mà ní àsìkò tí wọ́n ń ṣe ọdún Odùduwà ní ọ̀sẹ̀ tó kọjá, eléyìí tí Ààrẹ Ọ̀nà Kakanfò tó lọ fún ní ìlú Ilé-Ifẹ̀. Nígbà tí ààrẹ tó sì débẹ̀ ló lọ ṣe baba kẹ́ẹ̀pẹ́ o sí Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀, Ọba Babátúndé Ẹniìtàn Adéyẹyè Ògúnwùsì láàfin. Lásìkò tí Ààrẹ Gani Adams tó wá ń sọ̀rọ̀, gẹ́gẹ́ bí iléeṣẹ́ ìwé ìròyìn Nigerian Tribune bó ṣe gbé sórí ẹ̀rọ ayélujára, ìnájẹ́ kò dì mọ̀ pé lóògùn ọ̀fẹ́, gẹ́gẹ́ bá tó ṣe máa ń pe Gani Adams, ó jẹ́ kó dì mọ̀ pé Ilé-Ifẹ̀ ó jẹ́bi tí gbogbo ọmọ Yorùbá ò gbọ́dọ̀ fi ṣeré rárá, àti wípé ọmọ Yorùbá kí ọmọ Yorùbá kan tó bá fẹ́ ṣe àṣeyọrí tàbó fẹ́ ṣe oríire kò gbọ́dọ̀ fi ìlú Ilé-Ifẹ̀ ṣeré, nítorí pé ìlú Ifẹ̀ ìní orísun àti orírun fún gbogbo ọmọ Yorùbá. Ṣá o, pẹ̀lú bí àwọn ọmọ Ọ̀yọ́ kan tí wọ́n ń bínú pàápàá lórí ẹ̀rọ ayélujára bó ṣe sọ pé lóòótọ́ bó ṣe yẹ kó rí nìyẹn, àwọn ará Ọ̀yọ́ àwọn náà gbà pé Ilé-Ifẹ̀ lórísun àti orírun gbogbo àwọn, ṣùgbọ́n wọ́n ní bí Ààrẹ Gani Adams bó ṣe sọ̀rọ̀ náà pẹ̀lú pò ẹ̀ kò yẹ kó sọ̀rọ̀ lásìkò tí ìjà àgbà tó ń ṣẹlẹ̀ láàrin Aláàfin àti Ọ̀ọ̀ni. Wọ́n ní bí ìgbà ìpè ó ń dọ́gbọ́n ṣàtìlẹ́yìn fún Ọ̀ọ̀ni, tó sì ń jẹ́ kó di mọ̀ pé Aláàfin Ọ̀yọ́ gbọ́dọ̀ wá tẹríba fún ẹnì nǹkan tí ó ń sọ náà. Ẹ sì rántí pé lẹ́nu ọjọ́ mẹ́ta ẹni ìjà àgbà ló ń ṣẹlẹ̀ láàrin Aláàfin Ọ̀yọ́ àti Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀. Ohun tó sì fa ìjà ní oyè Ọ̀kanlọ́mọ ilẹ̀ Yorùbá tí Aláàfin fẹ̀sùn ẹ̀ kan Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀ ipò fi gbajúgbajà oníṣòwò ọmọ bíbí ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni Olóyè Jubril Dọ̀tun Sànúsí, tí ó ní iléeṣẹ́ Ìlàjì, iléeṣẹ́ rédíò Ìlàjì FM tí ó fi jẹ. Eléyìí ní Aláàfin Ọ̀yọ́ ló fa ìbínú yọ sí, tó fi àtẹ̀jáde síta nípasẹ̀ agbẹnusọ Ọ̀gbẹ́ni Bọ̀dé Dúrójayé láti kìlọ̀ fún Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀ ìpè ó ń hùwà tó kọjá àyè rẹ̀, nítorí pé ní ilẹ̀ Yorùbá òun nìkan yan Aláàfin Ọ̀yọ́ nìkan lọ́ba ṣoṣo tí ó lè fi èèyàn joyè ní èyí tó kárí gbogbo ilẹ̀ Yorùbá, àti pé gbogbo ọba tó kù àti Ọ̀ọ̀ni fún rẹ̀ wọn ò láṣẹ láti fi èèyàn joyè kọjá ìlú tàbí.